This is for general love and attraction, anti-hatred. Ìwọ tí ẹran kórìíra wà lára rẹ, ibi tó bá dé wọn kí n gba tiẹ̀. Ó fẹ́ kí gbogbo àwọn èèyàn pátápátá, àtọkùnrin, àtobìnrin, àtọmọdé, àtàgbàlagbà, àtàrúgbó, àtomidan, kán mọ nífẹ̀ẹ́ rẹ̀, kán mọ gba tiẹ̀, lọ ṣiṣẹ́ yìí. Iṣẹ́ yìí ti pẹ́ gan o. Mo ti ju iṣẹ́ yìí kalẹ̀ like 2 years ago, àmọ́ nígbà tí mo jù kalẹ̀ 2 years ago, gbogbo àwọn tó ṣiṣẹ́ yẹn pátápátá ni wọ́n ń dúpẹ́ fọlọ́, ni wọ́n ń ṣe testimony. Kódà gan, àwọn èèyàn yìí tún comment lórí iṣẹ́ yẹn. Mo yìí tún gbá bí testimony lórí iṣẹ́ yẹn láàárọ̀ yìí àti lánàá. Òun mo tún wá ní pé kí n tún iṣẹ́ yìí, kí n tún jù kalẹ̀ fún ẹ̀yin followers wa àtẹ̀yin ẹlòmíràn tó yá sí pé you are just following us, you are just seeing my video for the first time. Orúkọ mi ni Sheikh Arọ́ṣádì Ọládélé. Báwo ti fẹ́ ṣiṣẹ́ yìí? Lọ get perfume tí wọ́n ń pè ní Divine Grace perfume. O lè get ńláńlá, o lè get kékeré. Then wàá lọ get cloves. Cloves òun la mọ̀ sí kànáfùrú. Cloves yẹn, wàá lọ get 41 seed. Then wàá lọ get cinnamon powder. Cinnamon powder ni wàá lọ get níwọ̀nba díẹ̀. Cloves yìí tó jẹ́ 41 seed yìí, wàá dà sí inú Divine Grace perfume. Cinnamon powder níwọ̀nba díẹ̀, kò ní pọ̀ púpọ̀, wàá gbòun náà sí inú Divine Grace perfume. Wàá wá dé pa, wàá keep ẹ̀ fún odidi ọjọ́ 3. Lẹ́yìn ọjọ́ kẹrin, wàá bẹ̀rẹ̀ sí ní máa lò ó. Báwo ló ṣe fẹ́ máa lò ó? Perfume yìí, wàá máa lò ó láàárọ̀ láàárọ̀. Wàá fi pa ọwọ́ rẹ méjèèjì, wàá fi pa ojú rẹ, wàá fi para. O tún lè máa tá sínú omi ìwẹ̀ rẹ. Gbogbo èèyàn máa gba tiẹ̀. Àtọkùnrin, àtobìnrin, àtọmọdé, àtàgbàlagbà ni wọ́n máa nífẹ̀ẹ́ rẹ. Ẹlòmíì, nítorí ẹran kórìíra tó wà lára rẹ̀, kò kí ń róore gbà, wọn kì í gbé contract fún wọn, kì í ṣàánú rẹ̀. Tó bá lo iṣẹ́ yìí, ẹran kórìíra tó wà nínú ìgbésí ayé ẹ tàbí bad luck ní yóò kú o. Àtọkùnrin, àtọmọdé, àtàgbàlagbà ní ó máa gba tiẹ̀. Ẹ dákun, fídíò yìí, ẹ bá mi share rẹ̀ káàkiri kẹlòmínà kó rí àǹfààní rẹ̀ jẹ́. Ìwọ tó o bá lè ṣe, tó bá nídìí ẹ̀, o lè place order rẹ̀ 08063919432, WhatsApp only. Arashad, Masha Allah.